Ìlú Ṣàwọ́njọ tí ó ní ilẹ̀ tó dọ́ṣọ̀ fún iṣẹ́ àgbẹ̀ tí a sì tún mọ̀ fún ìwà àṣà àwọn ọmọ ilẹ̀ Yorùbá òun ìṣẹ̀dálẹ̀ àwọn ènìyàn àríwá Yewa ní ìpínlẹ̀ Ògùn ló rọ̀ṣọ̀mí tí ó sì ń kún fọ́fọ́ tìlù-tìfọn bí àwọn ọmọ ìlú náà lọ́kùnrin lóbìnrin tó jẹ́ 21 tí ń jẹ oyè ìlú. Òṣìṣẹ́ iléeṣẹ́ rédíò Nàìjíríà Paramount FM Ìdòwú Rótìmí tí ó sì tún jẹ́ alága ẹgbẹ́ RATTAWU ní ìpínlẹ̀ Ògùn náà wà lára àwọn tí ó jẹ oyè gẹ́gẹ́ bí Bọ́bajírò ìlú Ṣàwọ́njọ. Olú ti Ṣàwọ́njọ, Ọba Michael Ayinde Ọ̀dẹ́rìndé fọnrere àwọn ànímọ́ rere tí Bọ́bajírò ìlú Ṣàwọ́njọ tuntun ọ̀hún ní, ó sì rọ òun àti àwọn olóyè yòókù láti ṣiṣẹ́ papọ̀ láti mú kí ìdàgbàsókè bá ìlú náà. Lára àwọn tó pèsè síbi ìwẹ̀jẹ-ìwẹ̀mu láti dáwọ̀ọ́ ìdùnnú pẹ̀lú aláyẹyẹ ọjọ́ náà fún ipa rere rẹ̀ ní alága tẹ́lẹ̀rí fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ Emmanuel Bankole, alága lọ́wọ́lọ́wọ́ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ Adémọlá Benco, òṣìṣẹ́ tẹ́lẹ̀rí fún iléeṣẹ́ Paramount FM Abẹ́òkúta Fúnkẹ́ Akin-Àdùbí àti àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ Paramount FM, ẹbí, ọ̀rẹ́, alájọṣe àti àwọn afẹ́nifẹ́re tí wọ́n ń fọnrere àwọn ànímọ́ rere aláyẹyẹ ọ̀hún.
Ohun ìwúrí ni pé bí ìlú ṣe tóbi tó, wọ́n kà á kún ẹnìkan tí wọ́n lè fi oyè dá lọ́lá. Mo dẹ̀ fi ń dá wọn lójú pé kì í ṣe àṣìmú rárá.
Mo wá sí Ṣàwọ́njọ nítorí ti Ìdòwú Rótìmí, akíkanjú ọmọ ni o, akíkanjú ọmọ gidi ni.
Èèyàn dáadáa ni, a ti jọ wà lọ́jọ́ tó ti pẹ́. Òun sì ní alága RATTAWU ìpínlẹ̀ Ògùn. Ó ti ṣe dáadáa, mo sì nígbà pé ó tún máa ṣe dáadáa.
Aláyẹyẹ náà wá ṣàpèjúwe oyè tí ó jẹ ọ̀hún gẹ́gẹ́ bí ìpè láti wá ṣiṣẹ́ takun fún ìlú rẹ̀.
A máa ṣiṣẹ́ lọ́wọ́kọ́wọ́, a ti ń ṣe, a sì tún máa ṣe pẹ̀lú àwọn olùdarí iléeṣẹ́ lóríṣiríṣi, pẹ̀lú àwọn èèyàn kàǹkàǹkàǹkà tí wọ́n wà ní ilẹ̀ Yewa, pẹ̀lú àwọn iléeṣẹ́ ìròyìn agbóhùnsáfẹ́fẹ́ láti lè jẹ́ pé kí ìpinnu wa láti mú ìdàgbàsókè bá ìlú Ṣàwọ́njọ. Ṣàwọ́njọ ti wà tipẹ́tipẹ́, láti lè jẹ́ kí ìdàgbàsókè yẹn kó wá sí ìmúṣẹ.
Olóyè Ìdòwú Rótìmí tí ó jẹ́ Bọ́bajírò ti ìlú Ṣàwọ́njọ tuntun ọ̀hún ni ó di alága fún ẹgbẹ́ RATTAWU ní ìpínlẹ̀ Ògùn lọ́jọ́ 21 oṣù kẹrin ọdún 2022. Láti ìlú Ṣàwọ́njọ, Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA.